Aráyé ò mọ ní tẹ́ ẹ bá ti rí ẹ bá mi kì í. Àyíṣàtú ló ní èrò oko tẹ́ ẹ bá ti rí ẹ bá mi kì í. Ọkọ mi Àjàó ọmọ Balógun ní sọdún rẹ̀. Ayé ẹ má nà ọmọ Balógun o, nǹkan ò gbọ́dọ̀ sọ ọmọ Balógun o. Bí kinní kan bá sọ ọmọ Balógun o, ìdá girigiri àwọ̀lú o, ẹsẹ̀ girigiri àgbòde o. Ọmọ Balógun dà.
Ọmọ Balógun rèé o.
Adéọlá ọmọ Balógun dà.
Ọmọ Balógun rèé o.
Kàsímù ọmọ Balógun dà.
Ọmọ Balógun rèé o.
Àjàó ọmọ Balógun dà.
Ọmọ Balógun rèé o.
Mo sá kẹ́kẹ́kẹ́kẹ́ mo múrẹ́gbó fa o. Òkò tó mo bá bàjá mo mú rèdí ọ̀pẹ òjò pani lápá kan dápá kan sí i. Òjò dákun pa mí ọmọ pa ọmọ Balógun dòdò ń dá wà. Torí ìta ni mo ṣe ń ṣe léyìí náà ọmọ kú ẹ̀rín. Torí Kazeem Adéọlá Àjàó. Mẹ́bẹ́ ní sọ́jọ́ òbí rẹ̀ mọ̀ kú ọdún. Bọ́dún bá ti dé, ìlàsọ lógúnlógún, èrè sọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Wòye mọ́dún ká tún mọ̀ rí ọ̀wọ́ òbí ràn. Àjàó kí n tó máa lọ, ò bá bí mi pé ta ló rán mi wá bí báyìí náà mọ̀ kú ẹ̀rín. Ìjíǹjí ni mo jí nínú ilé bàbá mi. Ní Aishat ọmọjáde Sọlá Sànúsì lóní ọkọ̀ tó àkẹ́wé ọ̀bùjísọ lọ́mọ bá ń gbàjà. Dákun bá ń kọ́kọ́ mi, olólùfẹ́ mi, ọkọ̀ tí gbani lọ́jọ́ ògúnlé ṣebí sálámọ́lá lára mímọ́ tí fojoojúmọ́ ayé ṣebi ìkámùdùn ńlá láwọ̀ ràǹgọ̀ràǹgọ̀ tí fojoojúmọ́ ayé tí ẹ ṣe kà. Ó ní Àjàó lọ́kọ tí ó lẹ́lẹ́gbẹ́ àgbọ̀nsalẹ̀ ńlọ ní àwù àwù àgbọ̀n ẹni lónìí kí n la ọkọ mi Àjàó ọmọ sàmọ́dún mọ́dún. Bàbá ọmọ mi o, bàbá Kọ̀símù, bàbá Adéọlá Àjàó, bàbá Àjàó, mo ní òkú ọdún o. Lónìí oríire àfìrè àṣẹ iṣẹ́ mọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Ọmọ olóyè Yusuf Mobọ́lájí Balógun, ọmọ alájà Fàdílà dùn ní Balógun náà ni mo wá mi kí àṣẹ iṣẹ́ mọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́. Bàbá Adéọlá gbéra ńlẹ̀ ó dìde o. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́tún bá ti dé. Aisha tún ti bọ́ ọmọdún rẹ̀ àyà gidi lọ́dẹ̀dẹ̀ ọkọ ni ní wàá mọ́ kọ́kọ́ òun. Ìfẹ́ yẹn ní mú ní ya fọ́tò ara rẹ̀ sínú pálí. Ó tún ní bọ́ délé bàbá rẹ̀ Àjàó. Bílẹ̀ ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó dẹ̀dẹ̀, yàrá ló bá wà kò wọ kankan lé òwò àwọ̀ ọmọ tí fẹnu kọrin. Ó yẹ ó dìlé bà, ó dìlé bà, ó dìlé bàbá rẹ̀ ọmọ Balógun nìyẹn. Ó yá gbéra ńlẹ̀ òdìdé. Ọmọ Balógun o, mo ní aráyé mọ́nà ọmọ Balógun. Nǹkan òkú gbọ́dọ̀ sọmọ Balógun. Tí nǹkan bá wá sọmọ Balógun kọ́, ìdágìrì àwọ̀ lù ó. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní ẹsẹ̀ gírí ngiri àwa gbòde Àjà ó máa ń gbọ́. Ọmọ Balógun sọ̀rọ̀ kọ́, ọmọ Balógun àgbákò, ọmọ Balógun bìlísì. Ngógóró gbani alájà ó máa ń gbọ́. Nínú ilé àwọn bàbá rẹ̀ ni Àjàó ọmọ aró ọmọ òrò tí ń róbìnrin lásọ òkè òkè níwájú o, òkè lẹ́yìn, òkè lẹ́yìn, òkè lẹ́yìn, ẹlẹ́dìí kọ́ ọmọ múṣẹ́ nílé yìí. Gbàǹdẹ̀kú ní ọmọ ẹ̀yìn gbẹ̀dẹ̀ nígbà ògbọ̀nràn gbàrú ọmọ lẹ́ẹ̀dá fìtàfìtà. Nínú ilé àwọn bàbá rẹ̀ Àjàó gbéra ńlẹ̀ ó dìde o. Ìbàrú ní ọmọ ẹ̀yìn gbẹ̀dẹ̀ nígbà ògbọ̀nràn ìyá bàrúkú Bàrú ti lóun ò mẹ́kún sun, bàbá bàrúkú ìgbà ó ti lóun ò máa wẹ́gbà lẹ́yìn kókó gbẹ̀gìrì ó ti fọ́rọ́ tí ń bàrú lọ. Ńlẹ̀ bá sunkún àsùndá àsọtán lẹ́rí àwọ̀ múbora ọ̀tún bàrú ó ti mọ́pà òpèjẹ òsì bàrú ńlọmọ́pa ọ̀dẹ̀bà àgẹ́dẹ́gẹ́dẹ́ bàrú ńlọmọ́fà ń pẹ́ dógún ẹranko tí bàrú bá dà lọ́ba tí ọba kú tó bá dojú ọdún wọn móríwọ́ gbé lọ bí igun aráàbàrú ọmọ òjòlù jápẹ́. Olówó orí Aishat àṣẹ iṣẹ́ mọ́dún ọdún ọ̀yọ́ lọ sí ìmọ̀ ìṣe lágbára Ọlọ́run ọba. Bọ́dún bá ti dé ìlàsọ lógúnlógún èròsọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Kò yá ọdún kan tún mọ̀ rẹ̀ òbí ràn owó ọwọ́ rẹ̀ onítàn lágbára wájú lópin. Àdúmọ̀dán èyí mẹ́nu gún èfúnfún jọ wá ìwẹ̀lẹ́wà tẹ̀mí òrírí. Àjà ó ẹni obìnrin kò lọ́nà lọ́ní bẹ́ẹ̀ yóò bá jọ́kọ́ ẹni á sì jalè ẹni. Mo ní ẹ̀fà àwọn akédìdìrín èèyàn lẹ̀ ọkọ̀ Aishatu náà fẹ́ kúlé lórí o. Bàbá Kọ́sìm ńlẹ́ bàbá Adéọlá bàbá àjà orí àfìrè. Dákúnjẹ́ ìmọ̀ fèyí ṣe lọ. Bá ọmọ mi, bá ọmọ mi, bá ọmọ mi, bá ọba ti dòde Ọ̀yọ́ ilé ọmọ béèrè ọmọ tí fẹnu kọrin òkòtó àgẹ́wì lèmi jẹ́.